Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Tinubu tún ti ṣe dẹ́bẹ́. Ẹ kí gbòòsà fún bàbá. Gbòòsà, gbòòsà, gbòòsà! Inú àpà nìyẹn. Ẹ wo, bàbá Tinubu mà tún ti ṣe bẹ́bẹ́ o. Ǹjẹ́ ẹ fẹ́ gbọ́? Bàbá Tinubu ti ṣe bẹ́bẹ́ báyìí báyìí báyìí. Bẹ́bẹ́ tí wọ́n ṣe ni pé wọ́n dìdì wò pé igbákejì mi ó nídìí kínní, jẹ́ kí n fún un. Yorùbá tó sọ pé ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò. Wọ́n kọ́kọ́ rí i pé títí wọ́n ti kọ́kọ́ set náà kọ́ ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe bẹ́bẹ́. Wọ́n wá fi ₦5 million, bẹ́ẹ̀ ni, 5 billion ni o, 5 billion ni wọ́n fi tún ilé Shettima ṣe, ìyẹn ilé ẹ̀ tó wà ní Èkó. ₦5 billion ló fi tún ṣe. Ṣé ẹ rí pàrọ̀ oríire kan nìyẹn? Kò yí. Ìyẹn nìkan kọ́ ṣe mọ̀ pé ìjà oníjà ló máa ń di tàwa Nàìjíríà. Kò tẹ̀ ṣe tàwa Nàìjíríà nìkan, àtúnṣe ṣe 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 àtúnṣe lórí ààrẹ. Ṣé ẹ mọ̀ pé ààrẹ bàbá Tinubu ti gbéra, wọ́n gbéra lọ sí Saudi Arabia? Bẹ́ẹ̀ ni, wọ́n gbéra lọ sí Saudi. Wọ́n fẹ́ lọ bá wọn ṣe kí ni, fojú ṣùnùkùn wo case tí ó ń lọ lọ́wọ́ ń bẹ̀. Wọ́n fẹ́ lọ bá wọn fojú àgbà wò ó. Wọ́n fẹ́ lọ dá ẹ̀bí fẹ́lẹ́bí, wọ́n fẹ́ lọ dá àre fáláre lórí ọ̀rọ̀ tó ń lọ láàrin àwọn Àràbù nílẹ̀ Saudi Arabia ni o. Àwọn Arab ló ní issue o. Mi ò mọ ibi tó ti kan ti bàbá Tinubu tó fi jẹ́ pé bàbá Tinubu wá gbéra, wọ́n lọ sí ibẹ̀, wọ́n lọ sí àwọn Arab Islamic Summit. Àwọn yẹn lọ ní kan o tí bàbá Tinubu gbéra. Bẹ́ẹ̀ ni, tí bàbá Tinubu gbéra tó fi lọ sí ìlú Àràbù. Bẹ́ẹ̀ ni, ó lọ sí Riyadh, ìlú àwọn Àràbù. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, ṣe mọ̀ pé wọ́n ta bàbá lólobó láìpẹ́ yìí? Wọ́n ta bàbá lólobó. Kódà nǹkan tó jẹ́ kí bàbá ṣe nìyẹn o, nǹkan tó yẹ kó mójútó nìyẹn. Wọ́n ta bàbá lólobó wípé àwọn Iran yẹn, wọ́n ní ọwọ́ sí àwọn agbésùmọ̀mí tó ń wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ti rí pé n tó jẹ́ kí bàbá mójútó gangan nìyẹn? N tó yẹ kí bàbá mójútó gangan nìyẹn. Tó ní àwọn Iran ní, wọ́n ní nǹkan, wọ́n ní connection sí bí àwọn agbésùmọ̀mí bó ṣe ń wọ ilẹ̀ Nàìjíríà. Bàbá ò rí yẹn sọ, bàbá ò rí yẹn ṣe. Ibi tó wá lè dé, gbogbo àwọn kinní ìṣẹ̀lẹ̀, bàbá ò dá sí o, bàbá ò sọ sí o. Bàbá wa gbéra lọ sí Arab, ó gbéra lọ sí Saudi Arabia. Hey, Islamic country, Arab country ni wọ́n ní issue o, ni wọ́n jọ ń sọ̀rọ̀ tiwọn o, ni wọ́n jọ ń fa nǹkan tiwọn o, tó fi wá jẹ́ pé ó wá kan ti bàbá. Ẹ jọ, ṣé Islamic country ni? Ṣé ti Nàìjíríà lọ sọ ni? Àbọ̀ dárúkọ Nàìjíríà síbẹ̀? Àwọn Arab mà lọ ní issue Middle East o. Bẹ́ẹ̀ ni, tí wọ́n wá tó ń settle peace effort in the Middle East, tó fi wá jẹ́ wípé bàbá wa gbéra, kí n ti Nàìjíríà ń bẹ̀. Wọ́n fogun ẹ̀yìn ja Nàìjíríà, Nàìjíríà ò rí yẹn rán, wọn ò rí yẹn solve. Ó wá jẹ́ wípé n tí ò kàn wọ́n lọ́wọ́, tí ò kàn wọ́n lẹ́sẹ̀, olólọ́ tún lọ ń dá sí ẹjọ́. Ṣé wàá fi ṣe ní Nàìjíríà di? Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn làkàràwàsì àbí làkàwáràsì dẹ̀ ni àwọn agbésùmọ̀mí tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé. Ṣé àmọ́ wọ́n ti swap into action? Mo ní kí n gbé yín débẹ̀ ni o. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o. Kódà bí a ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, ìròyìn fi jẹ́ kó yé wa wípé wọ́n ti pa àwọn èèyàn bíi 15. Bẹ́ẹ̀ ni, àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ inú oṣù yìí náà kọ́ ló declare wọn ni. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ yìí, wọ́n ti pààyàn bíi 15 ní ìpínlẹ̀ Kebbi. Wọ́n ti pààyàn lọ bíi rẹ́rẹ́, wọ́n ti pààyàn bíi 15 ní ìpínlẹ̀ Kebbi láwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣebí nǹkan tó jẹ́ kí bàbá Tinubu mójútó nìyẹn. Ọ̀tọ̀ ni tó máa ń mójútó. Ìjà Middle East tí ó kàn wọ́n l'Arab ni bàbá lọ mójútó. Ẹ jọ, kí n ti bàbá Tinubu àkọ́kọ́ náà, kí n ti bàbá Tinubu, kí là ń wá kiri tó sọnù lọ́dọ̀ yín tó fi jẹ́ wípé ohun tí ò necessary lẹ́kọ̀ọ́ ló ń dá sí, ohun tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀ lẹ̀ ń dá sí? Ẹjọ́ sọ pé yìí sí ni àá, kí ló dé? Ṣé ẹ mọ̀ wípé ìyẹn gangan gangan kọ́ ló kàn rọ̀ wá kàn? Bóyá ìyẹn ọmọ Nàìjíríà dẹ̀kẹ̀lẹ́ rán bàbá ń ṣẹ́, ẹ gbé wa débẹ̀ o. Kó má jẹ́ ẹ̀yin lẹ rán wọn iṣẹ́, nítorí bàbá ti ń dá sí ohun tí ò kàn wọ́n o. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń dá sí ohun tí ò kàn wọ́n. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan táwọn èèyàn sọ o. Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Yorùbá Nation máa wá sí ìmúṣẹ láṣẹ Èdùàrè. Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. God bless all people of Yorùbá land. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á bùkún fún bàbá wa náà, Professor Banji Akíntóyè, àti bàbá wa Olóyè Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rírin ká sọ pa rere. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ẹ wo, ọ̀kan ló tún gbé mi débẹ̀ báyìí. Ó ní Ondo politician ìbá yín 1 million nítorí òun mọ cash scarcity tó ní ṣe pẹ̀lú election yìí. Àwọn olóṣèlú ìṣá, wọ́n fẹ́ ra ìbò lọ́wọ́ àwọn èèyàn fún election tó ń bọ̀ yìí. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ já sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ já sowọ́pọ̀, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Èyí tí wọ́n darí wa bí ẹrú ti tó. Bẹ́ẹ̀ ni, tó darí wa bí ẹrú ti tó. Yorùbá sọ pé alùbàtà kan kò kí ń dárin. Yorùbá Nation ló lè ṣe é. Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe ń jalè ní Nàìjíríà náà lọ tún ń jalè ní Amẹ́ríkà ni wọ́n ń jalè ní London náà o? Kódà wọ́n láwọn yẹn náà ń já ṣọ́ọ̀bù lọ bí wèrè ni. Ṣùgbọ́n ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation wa la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi la fi ń sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrẹ̀lé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.